Rashid, where you come dey since like this? I don call your number now.
The medicine wey you send me make I go buy, I go buy.
Oh, medicine come dey carry me go hospital abeg. Come dey carry.
Ó ga ò ní àárín àwọn olórin ní Nàìjíríà. Ah, èèyàn kan ló tún fò sánlẹ̀ tó kù yìí o, tí gbogbo ayé mọ̀ sí Oladips, rapper ni. Òun ló tún ṣe fàyè sílẹ̀ tó jọ́lọ́run nípè. Bẹ́ẹ̀ sì ni fídíò rẹ̀ níbi tó ti ń bẹ̀bẹ̀ pé kán gbé òun lọ sí ilé ìwòsàn lólùjáde yìí ó la ní ká fi hàn yín. Lóòótọ́ wọn ò fojú rẹ̀ sí, ṣùgbọ́n níbi tí ó ti ń sọ fún máníjà rẹ̀ pé òun ti pè é pè é pè kó jọ kó tètè wá gbóhùn lọ sọ́sìpítù, ṣùgbọ́n kó tó dìgbà yẹn ló ti bọ́ sórí ẹ̀rọ ayélujára tí ó ti polongo lórí Twitter rẹ̀ wípé kí àwọn olólùfẹ́ òun, àwọn fáǹsì òun, kán jọ̀ọ́ kán wọ́n fi àdúrà ràn òun lọ́wọ́, nítorí wípé òun ò mọ bí ó ṣe ń ṣe òun. Kì í sì ṣe pé bóyá òun fẹ́ dẹ́rù bà wọ́n, ṣùgbọ́n bó ṣe ń ṣe òun kò yé òun. Òun náà ni a ti gbọ́ ikú rẹ̀ tí òun náà ti di olóògbé o. Ah, kọ́lọ̀ ń ṣàánú wa o. Ẹ̀yin olórin Nàìjíríà, ẹ kún fàdúrà o, nítorí pé a ṣì wà lórí ti Mohbad. Oladips ló tún ti tẹ̀lé Mohbad yìí o. Kọ́lọ̀ ń fọ̀run kẹ́ o, àtàwọn ẹbí rẹ̀ àti gbogbo àwọn tó kù, kó bá dùn wọ́n nínú, kó tẹ́ olóògbé Oladips sí afẹ́fẹ́ rere.